Ọmọ Odùduwà.
Mo rí àwọn fídíò kan tó ń sọ̀rọ̀ sí Ìgbòho, tó ń sọ wípé Ìgbòho tó bá bire ẹ, ìgbà tó lọ sí ibi tó lọ yẹn, factory setting náà ń pè é, tó bá bí i dáa, kó bọ́ síta kó wá sọ̀rọ̀. Ọ̀dẹ̀ ní ẹ̀dà ní òponú ọkùnrin kùnrin for that matter. Ó mí pé wọ́n ní ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọni akọ iṣẹ́ ló ṣe. Ó mà ṣe ojú gbà mí tìfẹ́ ìwọ sì níyàwó ńlé, because èmi ò lè wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ kọkùnrin kan kó jókòó sẹ́yìn keyboard, kó máa pariwo ọkùnrin ẹgbẹ́ ẹ. Ó ní tìjọ ọjọ́ tó pé tìjọ ò sí ilé o. Irú ẹ̀ yóò yẹ lọkùnrin, ó yẹ ká sòkúta mọ́ ẹ lọ́rùn, ká ló ju ẹ sínú lagoon ni. Are you not ashamed of yourself? Why are you disgracing your family? Ó mí pé odidi ọkùnrin owó òríṣò tó fẹ́ ṣe ní gbogbo nǹkan tó wà nínú ayé yìí, ó kàn déédéé bó sórí social media, ó wà lẹ́yìn keyboard ẹ, òun pariwo ọkùnrin ẹgbẹ́ ẹ tó lọ orí lakú fún ìran ẹ̀, tí gbogbo ayé ń fẹ́, tí ènìyàn ń fẹ́, ọkùnrin ń fẹ́, obìnrin ń fẹ́, ọmọdé ń fẹ́, àgbà ń fẹ́. Ẹ̀yin olórí burúkú kan wá kóra yín jọ sẹ́gbẹ̀ẹ́, ẹ wá ń bínú orí, ẹ fẹ́ fi fìlà dédìí. Bóyá kò yé yín, Ìgbòho ò lè dá yín lóhùn nǹkan tí ò yé yín. Ẹ tó bá bí dáa, kó bọ́ síta kó wá sọ̀rọ̀. Kì í ṣe tàì sọ̀rọ̀. Ó mọ̀ wípé tí ó bá di ọ̀rọ̀ pé kán sọ̀rọ̀ wọ̀nà wọn, ìyá lákú bàbá lákú bàbá ńlá bàbá bá yín ẹ lọ́rọ̀ lẹ́nu tó gbòó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀sẹ̀ mọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, bí gbogbo yín bá pé bíríkótó, tẹ́ ẹ pé bíríkótó jù bẹ́ẹ̀ lọ, kò sí ohun tí ẹ lè sọ, èdè tẹ́ ẹ lè pè tẹ́ ẹ rò pé ó máa force Ìgbòho bí títí Ìgbòho tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ táwa bọ́ síta pé ẹ torí ẹ ti ń sọ pé lágbájá, ẹ ti ń sọ tàmọ̀dù, ẹ ti ń sọ pé kinní kan ṣẹlẹ̀, kinní kan ṣẹlẹ̀, ó fẹ́ proof nǹkan kan. Ìgbòho ti ṣẹ́ kọ́nà mọ́ yín lọ́wọ́. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, gorí ìrókò, ojú ọdẹ ti dá, ó ti lọ mọ́ yín lọ́wọ́ o. Ìgbòho gorí ìrókò, gorí ìrókò, ojú ọdẹ ti dá, ó ti lọ mọ́ yín lọ́wọ́ o. Ìgbòho ti lọ mọ́ yín lọ́wọ́. Ìgbò agbórí ìṣílẹ̀ ṣì ń jẹ lọ́bẹ̀. Ìgbòho àná má ti yàtọ̀ sí tèmi. Ìgbòho èní kò máa ń ṣẹgbẹ́ ńlá baba ńlá baba ọ̀pọ̀lọpọ̀ baba ńlá baba yín. Ọ̀rọ̀ ẹnu Ìgbòho lásán, èmi Ìgbòho bóyá kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀ yín bó ti di gold. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ yín ṣì ń wá ọ̀nà pé káyé rí yín kán gbọ́n tẹ́ ń wí rádaràda lẹ́nu yín, tí Ìgbòho bá mí sí fóònù lásán, tí èmi yẹn bá rú síta, ẹ̀gbá ayé àgbà tọ̀run àgbà, wọ́n á máa yiri ẹ̀ wò ní for the next one month. Ṣé o ti rí pé iṣẹ́ Ọlọ́run ti tíṣẹ́ pín? Ṣé o ti rí pé ó dáa? Orí ìwà ọmọlúàbí ó pé, ó pé ju owó lọ. Ṣèbí torí àtẹnujẹ àwọn tẹ́ ẹ̀ ń ṣe rákàdédè lábẹ́ wọn, torí kán lè sọ wípé kán introduce yín sí Tinubu, òun lẹ́kún orí burúkú tẹ̀ ń sun. Ewé labọ̀rọ̀ fi kanra ìta máa jẹ́. Tí wọ́n bá kọ̀ tán introduce yín sí Tinubu, tẹ́ ẹ pariwo Tinubu lánàá tí ò padà yẹ yín, tẹ́ ẹ wá padà yí síbòmíì lónìí, ẹ jọ, ṣé Ìgbòho ló ba yé yín jẹ́? Ìgbòho wà, bàbá tèmi wà níbi tó wà tó yẹ kó wà, níbi tí Ọlọ́run mi fi pamọ́ sí. Ààbò tó péye sì ń bẹ lórí Ìgbòho, oúnjẹ ó sì ń mu, ó ń bì happy nítorí pé bàbá dámì tèmi, ọ̀gá tèmi dára, èèyàn mi, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni Ìgbòho òòṣà, the true son of the soil, is happy. Ó ń bì happy. Oúnjẹ tí Ìgbòho bá ti wá ń jẹ tó ń ṣe ayé tiẹ̀, tẹ́yìn bá wá ń sunkún ẹ̀ kiri, ẹ ti rí pé ẹlẹ́dàá ló gbéṣẹ́ lé yín lọ́wọ́. Ẹ sì máa ṣékú ni o, ẹ máa ṣékú ni o. Bẹ́ẹ̀ ni, torí pé Ìgbòho bẹ́ẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho ti kọjá rádaràda lẹ iṣẹ́ àti túṣẹ́ pín. Ìgbà tó bá wu bàbá mi ló máa sọ̀rọ̀. Kò sí irú èdè àbí ohun tẹ́ ẹ lè pè síta tó máa push Ìgbòho bọ́ síta. Level don change. Ẹ kó rí burúkú lọ. Àwọn tí wọ́n ń sá tẹ̀yìn sá lábẹ́ wọn yẹn, ọmọ ni wọ́n jẹ́ fún Ìgbòho lọ́wọ́ tá a wà yìí. Ó rẹ̀ pẹ́ mọ́ bó ṣe ń lọ. Òyìnbó ń wá, dúdú ń wá, abroad ń wá, Áfíríkà ń wá, gbogbo èèyàn ní lórí ayé ni wọ́n fẹ́ mọ Ìgbòho, wọ́n fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀. Ìwọ kan wá dúró sórí fóònù, ó wá ń sọ rádaràda pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tapádé kọ́tàtà títa kọ́tàyọ̀ kọ́tà wá tàyọ̀ Yorùbá. Ìjọ tí Ìgbòho bá wá sọ̀rọ̀ Yorùbá Nation, kí ló máa ṣe? Wàá gbẹ́kú jẹ. Jọ, ọjọ́ tí Ìgbòho bá bọ́ síta, tí bàbá tèmi bá sọ wípé dára wo, jẹ́ kí n sọ̀rọ̀ káàtì ẹ̀gbọ́n ọmọ wọn, tó bá wá sọ̀rọ̀ Yorùbá Nation, jọ nítorí Ọlọ́run, kí ló máa ṣe náà? Tó o bá gbé májèlé jẹ lọ́jọ́ yẹn, orí social media yóò ní gbà wá o. Ó sì mọ̀ mí o, ẹ sì mọ̀ mí o. Nǹkan tó máa bí mi inú ni pé kémi àti yín kájọ máa fi ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu lásán, kẹ́ ẹ máa ti ògùn bọ́, kẹ́ ẹ lọ máa report page, kẹ́ ẹ máa ṣe oríṣiríṣi. Olórí burúkú lẹ́jọ́, wèrè lẹ́jọ́, ayé yín ti rún gégé. Ọ̀rọ̀ ẹnu là ń sọ, jẹ́ kájọ fúnra wa lọ́rọ̀.
Nà mí lọ́rọ̀ kó jẹ́ kí n rún ẹbí ta ẹjọ́ máa rúnra wa ni. Èmi ò ní ẹ márùn, èmi gan gbà ìyá ẹ̀ mú bí tó ti máa dùn ẹ́ ni. Ṣùgbọ́n má bá mi fi Ìgbòho tèmi, má fi ta yín o, torí pé Ìgbòho kì í ṣẹgbẹ́ ńlá bàbá ńlá bàbá yín. Ẹ lọ ṣiṣẹ́ Màmá Kaola, ẹ lọ ṣiṣẹ́ oríṣiríṣi tó wà lórí social media kó o lè rí viewers, torí bó kú Ìgbòho láti sí dọ̀là 3 wà lẹ́ àwọn èèyàn ní wú ẹ̀, Yorùbá Nation ní wú ẹ̀. Kó ṣì lọ, kó ṣì lọ, kó ṣì dànù.